Tí o ò bá wà nínú Kristi Jésù, o ò lè ní ìgboyà láti máa sọ pé kò sí adùn nínú Kristi Jésù. Nígbà tó o bá ń gbénú Kristi Jésù, tí Jésù ń gbé inú rẹ, òun ló tó lè ní oore ọ̀fẹ́. It is then you have boldness enough for you to say, adùn wà nínú Kristi Jésù. You must have tested Christ. You must have experienced his goodness in your life before you can say, ah, kò sí ìkorò nínú Jésù, adùn ló wà níbẹ̀.
Hello, everyone. Welcome to another episode of Hymnal Exposition 3.0. My name is Michael Adesanya, and with us today is
Apostle David Fọlọ́runṣọ́.
Today we are going to expose the hymn, hymn 854. Kò sí ìdààmú mọ́ nínú Jésù.
Kò sí ìdààmú mọ́ nínú Jésù. Nínú ẹni tí mo gbé. Kò sí ìdààmú mọ́ nínú Jésù. Nínú ẹni tí mo gbé. Òun ló fún mi ní ìgbàlà nínú ọkàn tó tún fún mi ní ayọ̀ létọ̀run. Kò sí ìdààmú mọ́ nínú Jésù. Nínú ẹni tí mo gbé.
Lẹ́ẹ̀kan sí i, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ ṣé.
Tí ẹ bá gbọ́ orin tí a kọ tán, kò sí ìdààmú mọ́ nínú Jésù. Kí ni ìtumọ̀ orin yìí? Kí ni orin yìí ń kọ́ wa?
Alright, tí a bá wo inú ìwé mímọ́, ìwé ti Jòhánù orí 15 ẹsẹ̀ 4, Jésù ń sọ fún wa níbẹ̀ wípé ẹ máa gbé inú mi, èmi ó sì máa gbé inú yín. Ó fi hàn báyìí pé tí o ò bá wà nínú Kristi Jésù, o ò lè ní ìgboyà láti máa sọ pé kò sí adùn nínú Kristi Jésù. Nígbà tó o bá ń gbénú Kristi Jésù, tí Jésù ń gbé inú rẹ, òun ló tó lè ní oore ọ̀fẹ́. It is then you have boldness enough for you to say, adùn wà nínú Kristi Jésù. You must have tested Christ. You must have experienced his goodness in your life before you can say, ah, kò sí ìkorò nínú Jésù, adùn ló wà níbẹ̀. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ orin wa yìí ṣe sọ wípé kò sí ìkorò nínú Jésù, adùn wà nínú Jésù. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ di Ọlọ́run mú kí a bá lè rí ìmúṣẹ ọ̀rọ̀ tó sọ wípé ẹ máa gbé inú mi, èmi ó sì máa gbé inú yín. Tí o bá wà nínú Kristi Jésù, tí o bá ṣe ìfẹ́ rẹ̀, Jésù ò lè gbé inú rẹ̀. Adùn tá à ń sọ yìí, ó máa ṣòro fún ènìyàn bẹ́ẹ̀ láti rí adùn náà gbà.
Á ṣòro fún ènìyàn bẹ́ẹ̀ láti rí adùn náà láìsí nínú Jésù.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ èèyàn lè wà nínú Jésù kó tún ní ìkorò nínú ayé rẹ̀ àbí ìjàdù àwọn nǹkan tí ó dàbí àdojúkọ?
Bíbélì náà fi yé wa wípé on this earth, ó ní ká tójú ká said we should be of a good cheer, that there is going to be enough tribulation. But he gave us one assurance that we should be of a good cheer, that he has done what?
overcome the world. So being a Christian, that does not mean you are not going to encounter challenges. Ta ló fẹ́ fi jọ? Jésù àpáta ìgbàlà wa, ó rí ìdojúkọ, ṣùgbọ́n kò ṣe Ọlọ́run. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwa tí a jẹ́ onígbàgbọ́. Most of the time we encounter just few challenges, we deny God just within the tickle of an eye. No. Àpáta ìgbàgbọ́ wa tí à ń tẹ̀lé, Jésù Kristi, kò fi kọ́ wa bẹ́ẹ̀. So nínú ayé yìí, a ó rí ìpọ́njú. Bíbélì ti fi yẹ bẹ́ẹ̀, ó sure. So don't ever have it in mind that, okay, being a Christian, gbogbo ẹ̀ kàn máa máa dùn smoothly lọ ni. No. But tújúká, mo ṣe kí ni o, mo ti ṣẹ́gun ayé.
Ẹ ṣeun gan, ẹ ṣeun. Kí ni àwọn ohun tí ènìyàn máa kí ni èrè tí gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó ti fi ayé ẹ̀ fún Jésù, kí ni àwọn èrè tó wà nílẹ̀ fún ẹni tó bá fi ayé rẹ̀ fún Jésù?
Ẹ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ èrè ní Bíbélì ti kó sílẹ̀ tó fi yé wa nínú ìwé Matthew orí 13, Matthew 11:28. Ó ní, "Ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a di ẹrù wíwo lé lórí." Ó lájàgà tó ń rọrùn, ẹrù rẹ̀ sì fúyẹ́. Ara àwọn oore ọ̀fẹ́ tí a rí gbà gẹ́gẹ́ bí onígbàgbọ́ ó ní eléyìí. When you are on the Lord's side, you have enough liberty. The first thing first you experience is salvation, which is very paramount to as a Christian. Salvation is sure. Tí o bá ti rí ìgbàlà ọkàn rẹ, àwọn ìyókù Ọlọ́run á máa fi kún fún ẹ. Ṣùgbọ́n ohun tá a máa lépa, ohun tí a lè rí èrè jẹ lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ Jésù tí a bá di òpó rẹ̀ mú, ni pé ìgbàlà ọkàn wa, and that is why we are here, for our own salvation is very paramount. Tí ẹ̀mí ìgbàlà wa tó bá ti tẹ̀ wá lọ́wọ́, àwọn ohun tó kù, Ọlọ́run fúnra lára rẹ̀, bá bá ṣe ń ṣiṣẹ́ tọ̀ àwọn ìgbàgbọ́ yìí, yóò máa fi kún fún wa. Èrè pọ̀ nínú ìgbàgbọ́, èrè pọ̀ nínú láti máa tọ Ọlọ́run lẹ́yìn.
Gẹ́gẹ́ bí ẹ ti gbọ́ tí wọ́n ti sọ fún wa lóòrọ̀ yìí wípé èrè pọ̀ nínú kéèyàn wà nínú Jésù. Apostle, èyí ló mú mi lọ sínú ìbéèrè tó yí ó kẹ́yìn ni wípé ǹjẹ́ ó gẹ́gẹ́ bí onígbàgbọ́, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ tó wà lóde òní, a máa ń ṣe bẹ́ẹ̀ ni wípé kò sí èrè nínú Jésù. Kí ni àmọ̀ràn tí ẹ lè gbà wọ́n wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ di òpó Jésù mú kí a lè rí ayọ̀ nínú rẹ̀? Ǹjẹ́ ó tún wá ṣeé ṣe kéènìyàn jẹ́ ọmọ Ọlọ́run ṣùgbọ́n kó má rí èrè gbà nínú Jésù?
Ok, ẹ ṣeun olóòtú. Ó ṣeé ṣe kí èèyàn jẹ́ onígbàgbọ́ kó má tún rí èrè gbà. The first thing first we need to consider ni pé ohun tó lè fà kí a pera wa ní onígbàgbọ́, most of the time onígbàgbé la ni wá o. Orí ahọ́n báyìí la máa ń fi ń pe ara wa ní onígbàgbọ́. But tó o bá pe ara ẹ ní onígbàgbọ́ tó o sì ń dá ẹ̀ṣẹ̀ kan ní kọ̀kọ̀, èrè ò lè tẹ̀ lọ́wọ́. Don't ever expect any goodies. Don't ever expect any good thing that will come from God because of that stumbling block somewhere. The pastor might not be aware. The general overseer might not be aware. But within yourself, you know quite alright that àwọn ẹ̀ṣẹ̀ ìkúgbù tí wọ́n ń sọ yìí, ó sì wà níbẹ̀. Ṣùgbọ́n a jọ ń gbé ẹ̀wù àdúrà wọ̀, a jọ ń wá sílé àdúrà ni, a jọ ń kọrin, a jọ ń fò sókè ni. Ṣùgbọ́n ohun tá à ń ṣe ní ìkọ̀kọ̀ yẹn, ó sì wà níbẹ̀. Ọlọ́run tiwa, arínúròde, olùmọ̀ràn ọkàn ni. So the God searcheth our mind, our heart, not even our faces. So there are many Christians today, they keep lamenting, "Ah, mo ti ń gba àdúrà, àdúrà ò jẹ́ ìtẹ́wọ́gbà." No, Bíbélì tẹ̀ sọ fún wa Nínú ìwé First John 1:9, gbogbo ẹni tó ń bá ń dá ẹ̀ṣẹ̀, tí èṣù ní. So tó bá ń dá ẹ̀ṣẹ̀ kan ní kọ̀kọ̀, secretly, God in heaven is seeing, I mean, seeing you, seeing your heart. Ò bá máa fò ókè jù bẹ́ẹ̀ lọ, àdúrà ẹ̀ ò ní kọjá ceiling. So òun la fi rí àwọn onígbàgbọ́ tá a máa ń kígbe àdúrà ò gbà, àbọ́lọ́run ò sí nílé àdúrà yẹn ni. Báwo ló ṣe jẹ́? Yí ara rẹ wò gẹ́gẹ́ bí onígbàgbọ́, yóò dẹ̀ dára fún wa.
Kí a tó mú ètò yìí wá sí apá kan, màá fẹ́ kí ẹ gbàdúrà fún gbogbo àwọn ojú tó ń wò wá nílé.
A fi àkókò yìí gbàdúrà gbogbo àwọn ojú tó ń wò wá, etí tó ń gbọ́ wa. Ní orúkọ Jésù, èrè tó wà nínú ìgbàgbọ́, Ọlọ́run á fi jíǹkí gbogbo wa. Pàápàá jùlọ ní àkókò ìrònúpìwàdà yìí, ẹ̀mí tá ó fi ronú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ wa, tí a ó fi lè rí èrè nínú Kristi Jésù, Ọlọ́run á fi fún wa. Jésù Olúwa wa.
We want to say thank you for listening and also for watching. We want to appeal to you to please like, comment, and share, and also subscribe to this YouTube channel. See you again next time.